Ẹ kú dédé àsìkò yìí o, àjíǹde ara máa jẹ́ fún wa o. Àwa ní àjọ àtìlẹ́yìn ìpínlẹ̀ Èkó lórí ìdánwò àṣekágbá fún àwọn akẹ́kọ̀ọ́ oníwèé 10, yálà NECO tàbí WAEC. Ní báyìí, a ní àwọn àkòrí iṣẹ́ kan tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò, ẹ máa bá mi ká lọ.
Èkó Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Àkòrí iṣẹ́ tí mo fẹ́ ṣe àlàyé lé lórí ni ìpolówó ọjà. Gẹ́gẹ́ bí a ti mọ̀, ìpolówó ọjà ó jẹ́ nǹkan pàtàkì lára àwọn àṣà ilẹ̀ Yorùbá tó jẹ́ pé a ò gbọ́dọ̀ má ṣe nínú okòwò wa. Nínú ìpolówó ọjà yẹn, a ní àwọn èròǹgbà èyí tí a lérò pé lẹ́yìn tí a bá ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí àkòrí iṣẹ́ yìí tí gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tí wọ́n gbọ́dọ̀ mọ̀. Àkọ́kọ́ nínú èròǹgbà wa ni akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ lè fún ìpolówó ọjà ní oríkì tó yanrantí. Èkejì ni pé wọ́n gbọ́dọ̀ lè kọ oríṣi àpẹẹrẹ ọ̀nà ìpolówó ọjà èyí tí a ní ní èdè Yorùbá. Oríkì ìpolówó ọjà. A ní ìpolówó ọjà ní ọ̀nà tí à ń gbà láti polongo ọjà wa tàbí ṣe àfihàn ohun tí à ń tà fún àwọn oníbàárà wa. A rí pé nígbà tí a bá ń polongo ọjà wa, ó máa ń jẹ́ kí ọjà wa kí kó máa gbé, kó máa ta wìtìwìtì, yẹn ni pé kí ó máa ní ìtẹ̀síwájú. A rí pé àwọn ọ̀nà tí a máa ń gbà láti fi polówó ọjà yìí, òun ló máa ń jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n mọ̀ nípa ohun tí à ń tà. Nítìtorí náà, ìpolówó ọjà ó kó ipa pàtàkì nínú okòwò wa, nínú ọjà wa, kí ó lè fi máa tẹ̀síwájú sí i. Ọ̀nà ìpolówó ọjà ayé àtijọ́. A rí pé ní ayé àtijọ́, àwọn baba ńlá wa wọ́n ní oríṣi ọ̀nà tí wọ́n máa ń gbà láti polówó ọjà wọn láti lè jẹ́ kí ọjà wọn kí ó tà wìtìwìtì. Àkọ́kọ́ ni ìpàtẹ. A rí pé ọ̀pọ̀ jùgbà oríṣiríṣi ibi ni a lè lò gẹ́gẹ́ bí ìpàtẹ, ibi tá a máa gbé ọjà wa sí tó jẹ́ pé àwọn èèyàn máa rí, tó jẹ́ pé wọ́n lè máa wò. Ìpàtẹ yẹn, ìgbà míì ó lè jẹ́ káńtà la máa to ọjà yẹn sí, tó jẹ́ pé wọ́n máa rí ohun tá à ń tà. Èmi wà inú ìpàtẹ wa, ó lè jẹ́ inú tírè wa, òun la máa to ọjà sí, tí àwọn ènìyàn máa rí ohun tí à ń tà. Gbogbo àwọn nǹkan báyìí à ń ṣe àfihàn ọjà wa, ó dẹ̀ máa jẹ́ kí ọjà wa kí ó tà. Èkejì ni ìkiri. A rí pé lọ́pọ̀ jùgbà ẹni tó bá rí pé àwọn ọjà kan wà tó jẹ́ pé a lè gbé kalẹ̀ sílé, a nílò láti pé kí a gbé àwọn ọjà yẹn káàkiri, torí pé bí ẹni tó ń ta èso ń sìn, ó máa ń fẹ́ ṣòro nígbà míì tó wá pé ẹni tó jẹ́ pé ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjà láti pé kó jókòó sí ojú kan, nítorí pé àwọn irú ọjà bẹ́ẹ̀ yẹn wọ́n tètè máa ń bàjẹ́. So àwọn ọjà kan wà tó jẹ́ pé a ní láti máa gbé lọ káàkiri láti máa tà. Pàápàá jùlọ tá a bá wo àwọn tí wọ́n ń gbá ọjà káàkiri, a máa ń rí pé ìṣọwọ́ tí wọ́n fi máa máa ta ọjà yẹn ó máa yàtọ̀ sí kí wọ́n jókòó sí ojú kan. Yàtọ̀ sí yẹn pàápàá, wọ́n á ti máa ní àwọn èèyàn kan pàtó tó jẹ́ pé wọ́n mọ̀ pé báwọn bá ti débẹ̀ báyìí, dandan irú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn wọ́n máa ra ọjà wọn. Ní tìtorí náà, ìkiri ó tún jẹ́ ọ̀kan pàtàkì lára ọ̀nà tí à ń gbà láti polówó ọjà wa. Èmíràn ni nípa ìlù, orin àtijọ́. A rí pé àwọn ọjà kan wà tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ kiri ẹ̀, nígbà tí tá bá tiẹ̀ tí àwọn ìlù kan wà tó jẹ́ pé ó ti ṣe déédé pẹ̀lú àwọn ọjà wa kan tí a máa ń tà. Nígbà tá bá ti gbọ́ irú àwọn ìlù bẹ́ẹ̀ yẹn, a ti máa mọ̀ pé ọjà báyìí ni wọ́n ń polówó. Ẹ wo gẹ́gẹ́ bí àpẹẹrẹ àwọn tí wọ́n ń ta àgbo jẹ̀dí yẹn, a rí pé àwọn yẹn wọ́n lè gbé kiní ẹ̀rọ tó máa máa kọrin. Nígbà tá bá ti gbọ́ wọ́n á ní ẹ wá ràgbo jẹ̀dí, ẹ alágbo jẹ̀dí, oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé ó máa máa fààyàn mọ́ra, òun náà máa máa sọ débi pé tí a bá ti gbọ́, a máa tètè bọ́ síta. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn ọmọdé náà wà tó jẹ́ pé àwọn orin kan ti wà tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé ó bá àwọn ọjà kan mu, tó jẹ́ pé táwọn ọmọ yẹn náà bá ti gbọ́ báyìí, wọn ò nílò láti sọ fún wọn pé ọjà báyìí òun ni wọ́n ń kiri. Ọjà yẹn, wọ́n ti ń gbọ́ ìpolówó ọjà yẹn lóòrèkóòrè, tó dẹ̀ ti di ohun tó jẹ́ pé àwọn ọmọ yẹn tí wọ́n ti mọ̀ dáadáa. Ọ̀nà ìpolówó ọjà òde òní. Gẹ́gẹ́ bí ọ̀làjú tá wà, ọ̀làjú ló mú ọ̀nà ìpolówó ọjà tí òde òní wá. Tí a bá dẹ̀ wo oríṣiríṣi àwọn ọ̀nà ìpolówó ọjà tí òde òní, ó jẹ́ àwọn ọ̀nà tó jẹ́ pé ó gbówó lórí ju ti ayé àtijọ́ lọ, ní tìtorí pé ìmọ̀ ẹ̀rọ òun ló mú àwọn àyípadà àti ìdàgbàsókè tí ó mú bá gbogbo àwọn nǹkan wọ̀nyí, tó fi jẹ́ pé ká lè máa lo àwọn àǹfààní láti máa fi polówó ọjà wa. Àkọ́kọ́, íńtánẹ́ẹ̀tì wa, èyí tá à ń pè ní ẹ̀rọ ayárabíàṣá, ó jẹ́ ọ̀kan Pàtàkì lára ọ̀nà tí a fi ń polówó ọjà ní òde òní. Tẹlifóònù wa bákan náà, a rí pé oríṣiríṣi ọjà òun la lè ṣe àfihàn rẹ̀ lórí tẹlifóònù wa tí àwọn ènìyàn sì máa mọ ohun tí à ń tà. Tẹlifíṣàn náà, òun là ń pè ní amóhùnmáwòrán. A lè rí tó jẹ́ pé wọ́n máa yà sí ẹ̀, a máa rí ní ojú àtẹ tẹlifíṣàn wa tó jẹ́ pé nígbà tá a bá ti ń wò, ìgbà míì wà nínú ẹ̀rọ tẹlifíṣàn wa yẹn, a lè rí kí wọ́n dédé lo arẹwà obìnrin. Nígbà tí wọ́n bá lo irú ẹni, bóyá wọ́n tẹ̀ ní wọ́n ń ta ọṣẹ kan, wọ́n lè sọ fún wa pé ọṣẹ tí wọ́n ń polówó yìí, òun ni arábìnrin yìí lò tí ó fi di pé ẹwà rẹ̀ tó fi jáde bẹ́yẹn. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń jẹ́ kí ọjà wa kí ó máa tẹ̀síwájú. Rédíò náà kò gbẹ́yìn náà nínú ọ̀nà ìpolówó ọjà wa náà, tó jẹ́ pé ìyẹn ni asọ̀rọ̀mágbèsì tá a máa máa gbọ́ oríṣiríṣi àwọn ìpolówó jàǹkànjàǹkàn lórí onírúurú ọjà, tó jẹ́ pé a fi máa mọ̀ pé ọjà yìí tiẹ̀ ṣì wà ní kinní. Nínú ìpolówó ọjà wa yẹn la ti máa gbọ́ àwọn iléeṣẹ́ tó ń ṣe, àwọn ibi tá a ti lè rí àdírẹ́sì ibi tí wọ́n ti ń tarú àwọn ọjà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ ni a máa ń gbọ́ lórí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì wa tá à ń pè ní rédíò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Acing your WAEC and NECO examinations has been made easy by the Lagos State Ministry of Basic and Secondary Education with the Eco Learner Support for WAEC and NECO Candidates television program. Join seasoned teachers as they take you through these core subjects, targeting the exact syllabus of WAEC and NECO. Watch Eco Learner Support for WAEC and NECO candidates through these social media platforms to access more educational content and give their feedback. Eco Learner Support for WAEC and NECO candidates. Pass your examinations with flying colors.
Nínú ìgbéléwọ̀n wọn, a ní sọ ní ṣókí ohun tí ìpolówó ọjà jẹ́. Ìkejì, dárúkọ ọ̀nà ìpolówó ọjà ayé àtijọ́ àti ti òde òní. Ní ìdáhùn sí ìbéèrè wa àkọ́kọ́, a ní kí a kí oríkì nǹkan tí wọ́n ń pè ní ìpolówó ọjà. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ìpolówó ọjà ó jẹ́ àgúnmu òwò. Ìpolówó ọjà náà ni ọ̀nà tá a máa ń gbà láti polongo tàbí ṣe àfihàn ohun tí à ń tà kí àwọn oníbàárà kí wọ́n lè bá wa rà, kí ọjà wa kí ó lè tà wìtìwìtì. Ọ̀nà ìpolówó ọjà ayé àtijọ́, a ní ìpàtẹ, a ní ìkiri, orin, ìlù àti ijó. Àwọn yẹn là ń lò ní ayé àtijọ́. Ní ti òde òní, àwọn ìmọ̀ ẹ̀rọ bíi tẹlifíṣàn, tẹlifóònù, rédíò, íńtánẹ́ẹ̀tì, ẹ̀rọ ayárabíàṣá àti oríṣiríṣi àwọn ohun amáyédẹrùn tó jẹ́ pé ó jẹ́ ti ọ̀làjú tí àwọn aláwọ̀ funfun tí wọ́n kó wá, òun ni a máa ń lò láti fi polówó ọjà wa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tí a dárúkọ yìí, wọ́n jẹ́ àwọn nǹkan tó gbówó lórí púpọ̀ ní tìtorí pé wọ́n yàtọ̀ sí ti ayé àtijọ́. A máa ní láti ṣe oríṣiríṣi àwọn nǹkan kan, a máa ní láti lo àwọn ìpele kan kó tó di pé gbogbo àwọn ẹ̀rọ tí a dárúkọ yìí kó tó lè bọ́ sí ojú iṣẹ́. Ó máa gbà wá láti pé kí a náwó, ó máa gbà wá ní àkókò kó tó di pé àwọn ọ̀nà ìpolówó ọjà àti òde òní. Yàtọ̀ sí yẹn, tá bá tún wá wo ìpolówó ọjà tòde òní, ó jẹ́ ìpolówó ọjà tó jẹ́ pé a lè sọ pé a lè lò láti kárí àwọn kódà kí àwọn èèyàn wà ní ọ̀nà tí ó jìn. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo wọn lè tètè gbọ́, kó dàbí bíi ti kiri tó jẹ́ pé agbègbè ibi tá a bá ti kiri nìkan òun ni wọ́n máa mọ̀, àbí agbègbè ibi tá a bá pàtẹ sí nìkan ni wọ́n máa mọ̀. Ṣùgbọ́n ti àwọn òde òní, kò sí ibi tí a wà ní àgbáyé tó jẹ́ pé a ò ní rí, tá ò ní gbọ́ àwọn oríṣiríṣi ọ̀nà ìpolówó àbí àwọn nǹkan tí wọ́n ń polówó nínú ọjà wọn. Mo lérò pé níbi tí mo máa dánu dúró ní eléyìí. Bóyá a rí ẹni tó tiẹ̀ ní ìbéèrè láti béèrè lórí àkòrí ọ̀rọ̀ náà, àbí a rí ẹni tó jẹ́ pé bóyá àwọn ohun kan tiẹ̀ wà tí kò tó ìrújú tí kò yé wọn tó, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa ní èyí tó wà ní orí àtẹ wa yìí. Ẹ ṣeun, ó dìgbà mìíràn.